من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا آل بيت رسول الله حبكم.
يا آل بيت رسول الله حبكم.
فرض من الله في القرآن أنزله.
فرد من الله في القرآن أنزله.
كفاكم من عظيم الفخر أنكم.
كفاكم من عظيم الفخر أنكم.
من لم يصل عليكم لا صلاة له.
من لم يصل عليكم لا صلاة له.
Ọlọ́run dákun máa tọ́nà àdánwò.
Máa tọ́nà àdánwò.
Àti àdákun máa tán ti ìbànújẹ́.
Ìbànújẹ́.
Tó máa sọ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdákun máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀,
ọ̀lẹ ni wá,
ìwọ lálágbára.
Ejòkéjò
tó bá gbọ́ pọ́lọ́ mi,
ó di dandan,
ó ti gbọ́jọ́ kú.
Ẹni rókúrú wà látòkè délẹ̀,
ìgbé ẹkún kó sọ nílé wọn. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdákun máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Adélé ayé làbá
sánmọ́ níbẹ̀.
Ó di dandan,
ayé la ó fi sí.
Adélé ayé
làbálẹ̀ níbẹ̀.
Ó di dandan,
a ó fi sáyé lọ.
Ẹni rókúrú wá tí ò bá padà.
Ó di dandan kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdákun máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá.
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه ومن سلك مسلكه إلى يوم الدين. أما بعد. Mo kí ìkàlẹ̀ káńsù imam, ọba àlekè Ọlọ́run ní dàwárú.
Àmín.
Mo kí bàbá wa aṣíwájú mùsùlùmí tilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa bàbá Àsàlẹ̀ Àdínì, bàbá wa Sẹ́nitọ́ Hamzat Ayọ̀adé Adéṣeun. Àwọn ni wọ́n pe ìjòkólẹ̀ yìí. Bàbá ọlọ́mọ yìí, ó kọ wọn lọ́wọ́ fi jẹ́. Bàtí sẹ́nitọ̀ wá pè mí tán bá mi sọ̀rọ̀, wọ́n ní à Ọlọ́run wá bá yín mọ́ níbẹ̀ ni mo ló kọ yín náà ló fi jẹ́ à. Wọ́n láwọn ti wí fún un pé irú òde kéékèèké báwọn wọ́n yé pé ìmámù àgbà lọ́ọ́bẹ. Mo ní bẹ́ẹ̀ ni lóòótọ́ náà, nígbà tó rí pé òun ò tó mi pè náà ló fi dákọ yín. Nígbà tí wá dákọ yín, léèyàn kékeré bá ti dákọ ẹni tó tóbi, òun náà ti tóbi lọ.
Allah.
Títóbi tí Adéṣeun làwa fi wá dá lóhùn.
Hayyakumullah.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ipò tí Ọlọ́run fi wọ́n sí ní ìsìn nínú òṣèlú, Ọlọ́run má yẹ̀ wọ́n sá.
Àmín.
Ẹ jẹ́ àṣàmì dáadáa.
Àmín.
Pẹ̀lú agbára Ọlọ́run, Ọlọ́run wà fi pọ́n wọn lédélẹ̀.
Àmín.
Ẹ jẹ́ àṣàmì fún wọn dáadáa.
Àmín.
Ẹni tí wọ́n ń fẹ́ ń bẹ, Ọlọ́run ọba wa ṣe fún wọn.
Àmín.
Àlùbáríkà la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Lẹ́yìn náà, mo kí gbogbo ẹ̀yin bàbá wa nínú ilé, Bàbá kan lẹ́ǹkan lọ́jọ́ dáa fún wọn.
Àmín.
Nígbà wọn pe bàbá ọlọ́mọ pé wọ́n wá sanwó ọpẹ́, bàbá wa dìde pé ara èmi ń bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kètí ìtówó sanwó rẹ̀ tẹ́tí. Bàbá wa dìde pé èmi ń bàbá rẹ̀. Nítorí ẹ lè jáde báwọn, àlàáfíà ń bẹ, ntẹ́ ẹ fẹ́ náà ń bẹ lápò yìí ló jẹ́ ẹ lè jáde.
Allah.
A máa lo òde míì, á pè ẹlòmíì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sì ní jáde. Wọn ò wá pè ẹ̀yin, ẹ̀sìn mọ̀ pẹ́yìn ló tọ́ sí, ẹ̀sìn dìde.
Allah.
Ǹjẹ́ wọ́n bá ń pè yín pẹ́yìn lọ̀rọ̀ kan, Ọlọ́run nífẹ̀ẹ́ lòmíì ṣe yín.
Àmín, àmín.
Àlùbáríkà la hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Tí wọ́n kí gbogbo àwọn tí wọ́n ń jẹ́ bàbá fún Abdulhakeem tí ó bímọ. Mo fi bàbá náà kí inú ilé lágbẹ̀dù, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ilé wa dá, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Wala ilaha illallah.
Àmín.
Mo kí gbogbo àwọn ọ̀nàrẹ́bù nkankan tí wọ́n jẹ́ alájọṣe àti ọmọọṣẹ́ fún Sẹ́nitọ́ Adéṣeun tí wọ́n wọlé, mo kí ẹ̀yin náà. Mo wá kí ní ìkàlẹ̀ yìí bàbá wa pàtàkì Alhaji Abdulwahid Ajadi Arére, Sẹ́ríkí Power nu.
Bẹ́ẹ̀ni, Sẹ́ríkì tuntun.
Sẹ́ríkí tuntun.
Bẹ́ẹ̀ni.
Ọba àlekí Ọlọ́run ní bá ti yín jẹ́.
Àmín.
Ọlọ́run sì jẹ́ ọdá fún yín.
Àmín.
Ẹ máa máa ṣe.
Àmín.
Àlùbáríkà la hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Gbogbo ẹ̀yin màmá, mo kí màmá wa àgbà. Ọlọ́run bá wa dúró tì yín o.
Àmín.
Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Mo kí ìyá wa ńlé Arére, ìyá Alájà Mariam, mo kí yín, ọlọ́mọṣẹ́ bá wa dúró tì yín.
Àmín.
Mo kí June 12.
Ya dáadáa.
Gbogbo ìgbà tí ń bá lálejò lọ́fíìsì mi, àwọn wọn máa ń bá mi ṣe wọ́n lálejò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa. Ilé iṣẹ́ náà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹ ṣe pẹ́.
Àmín.
Àlùbáríkà la hawla wala quwwata Gbogbo ẹ̀yin ọ̀rẹ́, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ bàbá ọlọ́mọ yìí, mo kí gbogbo yín pátá.
illa billahi
Ẹ ṣe dáadáa bí yìí lónìí.
Gidi.
Ẹ sì fi hàn pé ọ̀rẹ́ rẹ̀ ni yín lóòótọ́. Ẹ ó túmọ̀ sí bóun náà dáa, bóun náà tí máa dúró ti àwọn èèyàn nu, àwọn ọ̀rẹ́ rẹ̀ náà wá dúró tì í. Ọlọ́run ò ní lé yín sá fúnra yín.
Àmín.
Ọlọ́run sì jẹ́ ẹ ṣe pẹ́.
Àmín.
Nínú àwọn ọ̀rẹ́ rẹ̀, ìkan nínú wọn wá kí mi níbí ní ìsìn. Ó lóun ò rí mi rí, níjọ́ tó ti wà lóògùn mọ̀ṣọ́ kò rí mi rí. Òní lọ́jọ́ àkọ́kọ́ tó kọ́ rí mi. Ó wá lóun nífẹ̀ẹ́ mi pin. Bó ti wí inú. Ọlọ́run ó nífẹ̀ẹ́ ìwọ náà jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Àlùbáríkà la hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Ṣé ẹ rí bàbá ọlọ́mọ àti ìyá ọlọ́mọ, mo kí kú oríire.
Alhamdulillah.
Ọmọ náà tẹ bí òní jábí mọ́ ẹ̀tọ́ bí mi.
Àmín.
Gbogbo tí ń bẹ́lẹ̀ náà tẹ́lẹ̀, Ọlọ́run ó wò kálukú wọn.
Àmín.
Ṣé ẹ rí nínú tó pàtàkì tó yẹ ká mójú lára ọmọ lásìkò tá a wà yìí, àwa tá a jẹ́ mùsùlùmí ní pàtàkì, òun ni ká mójútó ẹ̀kọ́ ẹ̀sìn lára ọmọ. Ṣe rí ibi tí Ọlọ́run ní káyé lajú dé, wọ́n èyí ṣẹ̀ṣẹ̀ ṣe wáàsí kankan fún èèyàn mọ́ pé jẹ́ kọ́mọ rí ọ kàwé, kálukú ní rán máa ń wé ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá dé LAUTECH ní ìsìn, ọmọ kún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá dé UI, ọmọ kún bẹ́ẹ̀. Èyí pólì ayédè tí wọ́n ṣẹ̀dá lẹ̀ ló wọ́n sọ ìdí ìsìn, ọmọ ti kún bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé kálukú ti ń sáré pé kọ́mọ rẹ̀ kàwé. Ẹni tí ó bá sáré kọ́mọ ẹ̀ kàwé ní ìsìn níbi tí ojú làdé yìí, òun tún fẹ́ máa gbégbé sí ayé tànánù, kò fẹ́ bá wa lọ ọ̀la.
Allah.
Torí pé ayé tọ̀la táwọn lọ́ọ̀kan yìí, ìwé tí ó tó wúlò ń bẹ ojú yìí tó wúlò lánàá tòní lọ. Torí bẹ́ẹ̀, kí kálukú múra ọmọ rẹ̀ ó kàwé. Ọ̀rọ̀ owó kíkà ẹ wá kọ́ mo fẹ́ sọ, torí pé mo rí pójú ti là dáadáa, kálukú tí mójú déyún. Èyí tí mo rí pé àwa mùsùlùmí kùnà ń bẹ láti mójútó lẹ̀kọ́ ẹ̀sìn. Ẹ̀sìn yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí là múra sí dáadáa, kì í jẹ́ kí ẹ̀sìn àtàwọn tí wọ́n jẹ́ mùsùlùmí lè ṣàǹfààní lára wa nígbà Ọlọ́run bá gbé adókè. Ẹ̀gbọ́n tí mo wí yẹn dáadáa.
Ó yé bàbá.
Bọ́pọ̀lọpọ̀ mùsùlùmí bá dókè ní ìsìn, ẹ ṣẹ̀ṣẹ̀ máa bẹ́ẹ̀ ni pé à ṣàánú mùsùlùmí ẹgbẹ́ rẹ̀, bá wáṣẹ́ ràn lọ́wọ́, ẹsẹ̀ máa bẹ́ẹ̀ ni. Ẹ wọ àwọn ilé ìjọsìn míì, àwọn a máa kọ líìsì àwọn tí wọ́n ń wáṣẹ́ nínú ìjọ wọn.
Fáwọn tí wọ́n jó lóṣèlú inú wọn pé ẹgbà ẹ lọ bá wa fún iṣẹ́. Ọkàn rẹ̀ ò sì ní balẹ̀ bí gbogbo wọn bá ti ríṣẹ́ tán.
Allah.
Pé à dadi jí ò ní gbà, wọ́n máa bi mí léèrè. Ẹ wá bi àwọn táwọn jẹ́ mùsùlùmí léèrè ní ìsìn, mélòó làwọn olóṣèlú tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n máa ń sọ pé káwa náà lọ wú líìsì wá? Àwọn èrí.
Àwọn tá àti ẹ̀ fún list gan.
Àwọn tá a tún fún líìsì kan, wọ́n sọ pé àwọn orí àwọn ọmọ bíi àwọn fi sí a lè sẹ́ndì ẹ̀rí ẹ̀ márùn-ún. Nígbà bá lọ bí àbá bọ̀ nínú èyí 20, tipátipá wọn fi mẹ́nìkan. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwa? Àìlágbọ̀yé ẹ̀sìn ni, àìka àwọn aṣáájú ẹ̀sìn wa kún lọ́fà. Bí ìbá ṣe rú àwọn adéṣe tọ́lọ̀ fi ń ṣàánú wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mélòó nù wọn la rí?
Allah.
Torí pé bá a bá wà níbi ó ti yẹ ká sọ tọrọ ká sọ ẹ̀rọ, mélòó nù àwọn adéṣe la rí ní ìsìn láì sí ń pò adéṣe tó ń wúlò? Wọn ò sí ń pò kankan mọ́, wọ́n sì ṣe kí ni o, wọ́n tó wúlò. Lẹ́ẹ̀fì mọ̀ pé òkú ẹlòmíì kan wúlò ju àyè ẹlòmíì lọ. Ẹlòmíì tó ti kú tí ń bẹnu sàárè, ẹ sì máa jàǹfààní rẹ̀. Ẹni sì wà láyé tẹ̀mí ń bẹ lọ́rùn ẹ̀ sì ní róore kankan lára ẹ̀.
Allah.
Òun ló fà á tó fi já sí wípé níjókòó yìí lónìí, n tí mo fẹ́ fi gbẹ wá lóǹgbẹ òun ni pé bá a ṣe ń bímọ yẹn, ẹ fẹ̀sìn kọ́ wọn káwọn ọmọ yẹn lè lákàkún ẹ̀sìn. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àdíìsì yìí mo kà lánàá ńgbà tí mo wà ní Fountain University.
Bẹ́ẹ̀ ni, lóṣogbo.
Lóṣogbo, ńgbà mo lọ ṣe wáàsí ńbẹ̀. Sàábà kan ó wá bá Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ó béèrè lọ́wọ́ Ànábì pé ayyul a'mal afdal, pé iṣẹ́ wo ló dáa jù téèyàn lè máa ṣe? Ànábì ní al-ilmu billah. Ànábì ní kí ni o? Al-ilmu billah. Ànábì níṣẹ́ tó dáa jù tá a lè máa ṣe, òun náà ni ká máa wá mímọ̀ nípa Ọlọ́run, ká mọ Ọlọ́run lọ́kan, ká gbìn sọ́mọ wa lẹ́mìí ìbẹ̀rù Ọlọ́run, ká gbìn sáwọn ọmọ wa lẹ́mìí ìpayà Ọlọ́run. Gbogbo ìrìn àjò tí wọ́n á fi rìn tí wọ́n á fi mọ Ọlọ́run lọ́lọ́run ni ká mọ àwọn ọmọ yẹn rìn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá à ń bí lẹ́ni ni wọn ò mọ Ọlọ́run lọ́lọ́run, ọ̀dọ́ lọ́mọ kálukú ò kírun, kò sí bẹ̀rù Ọlọ́run, ayé ni kálukú ń wá káàkiri. Ẹnìkan kan ò ní lẹ́mìí wípé bàbá kúrò láyé yìí àtó ń lọ ibì kan tọ́lọ́run ti ṣèdájọ́ wa. Kálukú wa ń lo ayé rádaràda bí òtítọ́ àti bí òtí yẹ.
Allah.
Ló fà á táwọn bí sọ yìí pé n tó dáa jù, iṣẹ́ tó dáa jù téèyàn lè ṣe, òun ni al-ilmu billah, kéèyàn máa wọ́mọ̀ nípa Ọlọ́run.
Allah.
Ẹ̀rí sàábẹ̀ yìí tó wá ń bi ànábì léèrè pé rárá, mò ń béèrè iṣẹ́ tó dáa jù tí mo lè máa ṣe, ó wá ń sọ fún mi wípé kí n lọ máa wá ìmọ̀. Ọ̀rọ̀ ọmọ kọ́ ni mo wá béèrè, ọ̀rọ̀ iṣẹ́ ni mo wá béèrè.
Allah.
Ẹ wá wòsì dáná bí fún un. Ànábì sàṣàlá sọ yìí pé inna qalila al-amal yanfa'u ma'a al-ilm wa inna kathira al-amal la yanfa'u ma'a al-jahl. Ànábì ní kéèyàn ṣe iṣẹ́ tó kéré báyìí tó ṣe wípé ìmọ̀ lèèyàn fi ṣe iṣẹ́ yẹn máa ṣàǹfààní, ṣùgbọ́n téèyàn bá ṣe iṣẹ́ tó pọ̀ pẹ̀lú àìmọ̀kan, èèyàn ní olóore kankan bẹ̀.
Allah.
Téèyàn bá ń ṣe ẹ̀rọ business téèyàn ò mọ̀ ń pa ẹ̀sìn kó kàn máa ṣe. Irú èmi nísìn, àáfàá ni mí, èmi ọ̀kọ́ sí à ń ta wóró, ó kàn wá dàárọ̀ ọ̀la nísìn kí n gbé wòsíwòsí ta bẹ̀rù kémi náà ni mo fẹ́ máa tó ń jẹ bíi ti June 12 ta ní ọ̀rá.
Hayyakumullah.
Ntí ọkọ̀ ṣẹlẹ̀ ni pé bá a bá ti dẹ èlùbọ́ sórí nọ́bà yóò domi ni lórí ta ní ọmọ o tí ó fi kóra pọ̀.
Bá ti ẹ̀ gan papọ̀ kókó ni.
Mo rò pé tí ó ní ìsìn náà àrówó náà sì lọ́mọ ẹja káwá gbọ́dọ̀ tàbí ọmọ pé ọmọ ogun yẹn tàbí ọ̀jẹ̀.
Hayyakumullah.
Àbí kẹ́kọ̀ọ́ sọ lọ́la nísìn pé ó dá o, iṣẹ́ àfáà tí mo mójútó yìí o, èmi náà fẹ́ yagbá kí n máa ṣiṣẹ́ mi, kí n wá dọ̀dọ̀ Aláàjì Àjàdí lódò ẹran kí n dá màálù gbogbo bóò ní ìṣe màálù.
Láti mú dé odò ẹran gan.
Báwo la ṣe kó, báwo la rówó náà ṣe mú màálù látọjà agbódé dé kára tí màálù ò ní lu arówó náà kó tó débẹ̀?
Hayyakumullah. Hayyakumullah.
Mo rò pé tí ẹ ní ìsìn, ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe láyé, ó gbọ́dọ̀ nímọ̀ ń pa ẹ̀. Lànàbì sọ yìí pé inna qalila al-amal yanfa'u ma'al ilm wa inna kathira al-amal la yanfa'u ma'al jahl. Béèyàn bá ṣiṣẹ́ tó bá pọ̀ ṣùgbọ́n tí ò nímọ̀ ń pa ẹ̀, kò ní wúlò.
Allah.
Béèyàn bá wá ṣiṣẹ́ kékeré báyìí tó jẹ́ṣẹ́ tó nímọ̀ ń pa ẹ̀, yóò máa ṣe láǹfààní.
Allah.
Òun ló fà tó fi já sí wípé Iṣẹ́ tọ́lọ́run fẹ́ ká mójútó láyé lẹ́sìn. Ẹgbẹ́ àárín ẹ̀yẹ dáadáa. Kí ni iṣẹ́ tọ́lọ́run fẹ́ ká mójútó láyé?
Ẹ̀sìn.
Ẹ̀sìn níṣẹ́ tọ́lọ́run fẹ́ ká mójútó láyé.
Al-ilmu billah.
Òun lànábì fi ní iṣẹ́ tọ́lọ́run fẹ́ ká mójútó láyé yẹn, òun tá a lè fi ṣe ní ìmọ̀. Al-ilmu
billah.
Bàbá ọlọ́mọ, ṣáàrin yẹn clear? Al-ilmu
billah.
Ṣáàrí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú àdísì mi, ó ní man tafaqqaha fi ddin kafahu Allahu hammahu wa razaqahu min haythu la yahtasib. Ànábì ní ẹni tí ó bá wá mímọ̀ ẹ̀sìn tó sì rí àgbọ́yé ẹ̀sìn tó fi ń lo ìṣẹ̀mí ẹ̀, ó fọkàn balẹ̀, Ọlọ́run ó ṣe nǹkan méjì fún. Nǹkan mélòó?
Nǹkan méjì.
Lẹ́fi gbọ́dọ̀ sáré kọ́mọ yìí lágbọ́yé ẹ̀sìn, kẹ́sìn yé, kí gbogbo àwa tá à ń bímọ náà ká sáré bẹ́ẹ̀ sì ó ṣe yí àwọn ọmọ wa. Ànábì ní ẹni tí àgbọ́yé ẹ̀sìn bá wà fún, Ọlọ́run ó ṣe nǹkan méjì fún. Alákọ̀ọ́kọ́, kàfá Allahu hammahu, gbogbo tá à ń pè ní ìnira láyé lọ́lọ́wọ́ ọmọ gbé kò fún. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, warazaqahu min haythu la yahtasib, Ọlọ́run a máa wá ṣe ìjẹ ẹ̀mú ẹ̀ nírọ̀rùn, kódà ibi tí ò ti rò pé òun ó ti róore yọmọ róore bẹ̀.
Allah. Sallallahu alayhi
Mo rò kó ṣe báyìí nísìnyí, ibi tí ò ti rò pé òun ó ti róore yọmọ róore bẹ̀, tó bá ti lè lágbọ̀ọ́yé ẹ̀sìn dáadáa. Torí bẹ́ẹ̀, ọmọ yìí àti gbogbo ọmọ kálukú, ẹ jẹ́ ká sáré kí wọ́n gbọ́ ẹ̀sìn yìí ní gbogbo situation tí wọ́n bá bára wọn, kí wọ́n lè máa mọ̀ pẹ́sìn ni wọ́n dẹ̀ lè máa fi sin lọ́hùn. Tá a bá gbirú ẹ̀ sáwọn ọmọ tá à ń bí lẹ́mìí, à ṣe dáadáa fún generation yet unborn. Àwọn generations tí wọ́n ń bọ̀ lẹ́yìn tiwa, àmójútẹ́sìn wọn nìyẹn tá a bá ti mójútẹ́sìn àwọn tèmi. Torí bẹ́ẹ̀, gbogbo ìwọ tí wọn náà wà tó rí pé ara ní èyà ń jẹ, nǹkan kan ń ṣe ẹ́ tó gbádùn ayé, tọkùn ò balẹ̀, tí yílà yìí ló wà, n tó ní lẹ́sìn, n tó ní làgbọ́yé ẹ̀sìn. Torí bẹ́ẹ̀, gbogbo ẹnikẹ́ni tó bá lágbọ́yé ẹ̀sìn bó ti yẹ ká ní, kàfá Allahu hammahu wa razaqahu min haythu la yahtasib, Ọlọ́run ó gbé ìnira kúrò fún, Ọlọ́run á dẹ̀ máa ṣe jẹ́ ẹ̀mú ẹ̀ nírọ̀rùn, kódà níbi tí ò lérò pé òun ti mọ iye ọmọ rí ń bẹ̀. Nínú àdìsí mi, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní man ghada fi talabil ilm, ẹni tí ó bá kú òlé tó múra dáadáa, tí wọ́n ní kí lòun wá káàkiri, tó ní òun kàn fẹ́ lágbòóyé ẹ̀sìn ni, òun fẹ́ kọ́mú ẹ̀sìn ni, òun fẹ́ kẹ́sìn òun lékún lòun fi ń ṣe wàhálà. Ẹ̀gbọ́n tánàbí sọ, Ànábì ní sallata alayhi màláìka, gbogbo àwọn màláìka ni wọ́n máa ṣàdúrà fún.
Sallallahu alayhi wa sallam.
Ẹ máa wọ ní ìsìn, àwọn màláìka máa ṣe kí ni o?
Wọ́n máa
Wọ́n máa ṣàdúrà fún. Ẹ̀yin ẹ̀kan sọ pé ọmọ yìí, mo fẹ́ kó lẹ́sìn, mo fẹ́ kó lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, àwa ń gbìyànjú láti kọ́ ní gbogbo ọ̀nà tó fi yẹ kí á kọ́. Sallata alayhi màláìka, àwọn màláìka wọn máa ṣàdúrà fún. Ẹni màláìka wa ń ṣàdúrà fún tí gbogbo ayé bá ń ṣépè fún, só lè ràn?
Rárá bàbá.
Kò lè ràn. Lẹ́yìn òfin gbọ́dọ̀ kúrò lójú ọ̀nà pọ́hùn kẹ́kọ̀ọ́ ẹ̀sìn làwa náà rí kó mbẹ̀. Torí pé nínú àǹfààní tí a máa rí nípa nkẹ́kọ̀ọ́ yẹn ni wípé sallata alayhi màláìka, àwọn màláìka wọn máa ṣàdúrà gbogbo ẹni tí bá ń kọ́kọ́ ẹ̀sìn. Wà burika lahu fi ma'ishati, Ọlọ́run tó yóò tún fà báríkà sínú ìṣẹ̀mí ẹ̀. Ẹ wo nǹkan, Ọlọ́run fà báríkà sínú ìṣẹ̀mí ẹ̀. Walam yanqus min rizqihi, àrísìkí tó bá àlékè ọlá kọ́lẹ̀ fún òní dínkù. Wa kana alayhi mubarakan, gbogbo ìṣẹ̀mí tó bá ń lò ní àlùbáríkà ọmọ wọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó bẹ̀ wá ní ẹwà dúró tá ń sọnù. Ìwọ kan máa jẹ́ kọ́mọ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, máa sáré kẹ́sì yé ẹwà dúró retí yóò rí mẹ́. Àkọ́kọ́, àwọn màláíkà máa ṣàdúrà fún. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run ó fi àlùbáríkà sínú ìṣẹ̀mí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ń tọ́ba àlékè ọlá kọ fún lárísìkí ẹnìkan kan ò ní dínkù. Ayé ń ṣe kò wá jẹ́ orí jẹ, kò jẹ́ orí mu, kò ní wọnú ọ̀rọ̀ tiẹ̀, nítorí pé kàn mójútó pé àmójútó ẹ̀sìn. Wa kana alayhi mubarakan, gbogbo ìṣẹ̀mí ẹ̀ pátá lọ́ba àlékè ọlọ́sìn fàlùbáríkà sí.
Allah.
Torí ẹ̀, ẹ jẹ́ á sáré kí ọmọ wa yìí kó lẹ́sìn dáadáa. Nínú àdíìsì mi, Ànábì sọ wípé man ja'ahu al-maut wa huwa yatlubu al-ilm. Ànábì ní kódà ẹni ikú bá wá dé bá, ẹni tó bá kú ó jáde láyé, ṣùgbọ́n lásìkò tó fi ń jáde láyé yẹn, ó sì tún sáré pé mo sáfẹ́ nímọ̀ sí i, tí mo mọ̀ ń pẹ̀sìn yìí ò tó, mo fẹ́ lékún níbi ẹ̀sìn sí. Ó ń lọ bí ìgbọ́rọ̀ Ọlọ́run, ó ń lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ó ń béèrè sí lọ́dọ̀ àwọn tí wọ́n ní mọ̀ ń pa ẹ̀. Mo rò pé ti yẹ́ ǹsìn.
Gbogbo àwọn nǹkan tó ń ṣe nìyẹn títí tọ́lọ̀ ń fi ní kí ikú wá dé bá. In tó sì ń mọ̀ nípa ẹ̀sìn yìí lè yóò yíya bihi Islam, ó kàn fi ń ṣe wàhálà bẹ́ẹ̀ sì ó ṣe ga, bó ṣe fẹ́ yí ẹ̀sìn, bó ṣe fẹ́ sọ ẹ̀sìn Islam dá láàyè ní ìmọ̀ tó ń wá yẹn. Ẹ̀wọ̀n tí Ànábì sọ pọ́lọ́wọ́ ṣe fún fàbáyìnáhu wà báyìnàlẹ̀ àǹbíyá fil janna darajatan wahida.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní òun àtàwọn ànábì Ọlọ́run tó bá dàrí kí á mọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá ní ẹ wọnú àlùjánnà, stẹ́ẹ̀pù kan ṣe péré làwọn ànábì Ọlọ́run fi jù lọ́nú àlùjánnà.
Allah sallallahu alayhi wa sallam.
Stẹ́ẹ̀pù kan làwọn ànábì Ọlọ́run fi jù lọ tó bá dàrí kí á mọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá ní kan wọnú àlùjánnà. Nítorí kíni? Torí pé kàn fi rẹ̀ lẹ̀ pé òun fẹ́ máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Ẹ̀wọ̀n nǹkan ìkànnì àwọn tábìrì láti kín àdíìsì yìí lọ́wọ́, ó ní man àrọ́dà nazar ila majalis al-anbiya, ẹni tó bá ń wá ibùjókòó àwọn ànábì Ọlọ́run pé mò ń wábi tí àwọn ànábì Ọlọ́run jókòó sí, sàmàpáwa àlè ráwọn ànábì Ọlọ́run wọ́n ti lọ. Ó ní ṣùgbọ́n ká wá sọ pé o fẹ́ experience bí wọ́n ṣe máa ń rí, ó ní falyanzur ila majalis al-ulama, àwọn tí wọ́n bá jó ní mímọ̀ ní kó wá wọn lọ bẹ̀. Tó bá ti dọ́dọ̀ àwọn onímọ̀ páwọn àfa ẹni Ọlọ́run lélẹ́yìí, ẹ o báwọn ànábì Ọlọ́run náà ti rí nu. Báwo wá lèèyàn ṣe lè wà nírú ipò tó tóbi báyìí? Ìmọ̀ yẹn lèèyàn wà. Èèyàn wá ní wá ìmọ̀ ẹ̀sìn yẹn kọ́ rí kọ́mọ wúlò fún Ọlọ́run. Ẹ wá wò, ọba àlekè ọlọ́wọ́ sọ fún ọ̀nà Al-Qur'an, ó ní hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun innama yatadhakkaru ulul albab. Ọlọ́run níṣẹ́ lè fi wéra wọn, àwọn tí wọ́n nímọ̀ àtàwọn tí wọ́n ní, ṣùgbọ́n nìkan kan ò lè ronú sí ní táwí àfẹni tó bá ní làákàyè.
Hayyakumullah.
Ṣe àpẹẹlẹ omi ń sìn nínú táwọn èèyàn máa ń sọ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ náà ló máa ń sọ bẹ́ẹ̀, á ní school na scam.
Bẹ́ẹ̀ni.
Pé kí ló wà nù school? Nígbà kan ti lówó náà ni. Kí ló wà nù pàǹkàwé ìwé kí là ń kà? Má sọ bẹ́ẹ̀ o, má sọ bẹ́ẹ̀ mọ́. Tó bá jẹ́ni tí máa sọ o, ìwọ ọ̀dọ́ tó ń sọ bẹ́ẹ̀, ó ń bá ọ̀la rẹ jẹ́ ni o. Ẹ wo, ká ní Senator Adéṣeun ọ̀kàwé ni tó lè dépò tó dé ni.
Kò possible.
Bí ọ̀bá kàwé, kò lè ṣalága káńsù níye ìgbà tó ṣe òun, kò lọ lọ rẹ́ẹ̀pù ńgbà tó lọ́hùn, kò lè di senator. Irú ipò tí pírẹsidẹ́ǹtì Nàìjíríà tó fún wa nísìnyí náà, wọn ò lè fún wọn.
Kàwé débẹ̀.
Wọ́n wá fẹ́ni tí ó kàwé pọ̀ wọ́n ṣe fún.
Possible.
Ṣé tó o bá kàwé ṣé o lè di lọ́yà? Tó o bá kàwé ṣé o lè dádájọ́? À ń kówó lọ báǹkì ní ìsìn, àwọn kan wọ́n ń gbà lọ́wọ́ wa. Àwọn tí wọ́n ń gbà lọ́wọ́ wa yẹn kàwé. Àwọn báǹkà wọ́n kàwé. Bí wọ́n bá kàwé, wọn ò lè níbẹ̀. Wọ́n fẹ́ yan mínísítà l'Ábùjá, ṣé wọ́n lè yan ẹni tí ó kàwé? Wọ́n fẹ́ yan kọmíṣánná ní station, lè yan ẹni tí ó kàwé? Wọ́n fẹ́ yan alága káńsù, ṣé lè yan ẹni tí ó kàwé? Kódà bí wọ́n bá yan alága, tí wọ́n bá yan alága káńsù tí wọ́n sì yàn tí ọ̀wá kàwé, ẹni tó kàwé ní ọmọ ìlú jìbìtì ń bẹ̀.
Hayyakumullah.
Torí wọ́n máa sọ pé ẹ sáyẹ̀nsì bí alága.
Ẹ o.
Ibi tẹ́ sáyẹ̀nsì ni.
Nígbà tí ò yé sí, ó gbé wọ́ọ̀lù náà.
Ó ń buwọ́ lu kíní báyìí, ará mi gbé ẹjọ́ kejì ni. Wọ́n á ní ẹgbẹ́ ilẹ̀ sáyẹ̀nsì. Ẹ wọ́n sì yàn nù. Torí bẹ́ẹ̀, òun lọ́lọ́run fi sọ wípé hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Àà ṣáà lè fẹ́ni tó kẹ́kọ̀ọ́ wẹ́ni tí ò kẹ́kọ̀ọ́ ni? Innama yatadhakkaru ulul albab. Ọlọ́run wá ní tí mo sọ yìí, tí mo ní sáré fi wéra wọn yìí, kò lè yí ẹnì kankan láyé àfẹni torí ẹ̀ bá pé ló bá ń làákà yìí. Ẹni rò mọ̀lá kan fọmọ ẹ̀ sí sùkú. Ìyá June 12.
Wọ́n kún bẹ̀rẹ̀ gẹ́dẹ́.
Mo dọ́dọ̀ wọ́n ń jẹ èlò. Àwọn kan tiẹ̀ tó ń bú mi gan. Wọ́n ní ìmọ̀mọ̀ náà ọlọ́jà màlà ní June 12. Bá lọ́jà màlà ńkọ́, ṣé àràmù làmàlà ni? À ń bèèrè tàṣí èmi èjókòó bẹ̀ jẹun. Ẹ ò ń bá lọ ọbẹ̀, èmi máa lọ bá wọn nájú bí mo ti máa nájú létí náà. Mo wà ń lọ ní ìyá June 12 ní à àwọn ọmọ yín ń kí yín. Àwọn ọmọ náà bá sì jáde náà bá kí mi. Àwọn ọmọ bá ní àpẹ àwa àti Umu lájọ wà ní class, àwa àdájà àwọn àti ìyàwó mi ni wọ́n jọ lọ sùkú.
Hayyakumullah.
Ẹni rò màlànà tí ń gúnyán ọfọ máa sùkú, àwọn máa ń ṣe masters, wọ́n ń ṣe PhD lọ́wọ́. Ẹni rò màlànà.
Bí wọ́n bá sì débẹ̀ nísìnyí, ọba wọn mọ̀ níbi wọ́n ti ń robẹ̀. Kí lẹ fẹ́ rà? Kí lẹ fẹ́ ṣe? Wọ́n mọ pámọ́là fẹ́lẹ̀, gbé ọbẹ̀ fẹ́lẹ̀, gbé nǹkan kan fẹ́lẹ̀. Yóò kàdíjọ́ kan lọ́ba rí pé ọmọ June 12 òun ni commissioner for health lọ́yọ̀ sọ ní ìjọ àwọn ọmọ tí wọ́n máa rọ̀ màlà ń ẹ ojú ti àmàlà nìkan lórí ni.
Hayyakumullah.
Torí bẹ́ẹ̀, máa ń wọ pé bí wọ́n ti rí làwọn ọmọ rẹ gbọ́dọ̀ rí o. Iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ń ṣe tó fẹ́ káwọn ọmọ yẹn jogún ẹ̀ yẹn, wọ́n lè jogún iṣẹ́ yẹn náà kán sì tún kàwé. Àwọn ni wọ́n wàá sọ iṣẹ́ yẹn di international. Ẹ wo nǹkan.
Wọ́n fi pákéjì sí.
Ọmọ kan ní LAUTECH ń bì, alágbo nìyẹ́, ìyá rẹ̀ alágbo ni. Nínú àwọn màmá tí wọ́n ń ta àgbo ní ọjà Ajagun yẹn ni màmá rẹ̀. Ọmọ yẹn dẹ̀ ń ṣe pharmacy, ń ṣe pharmacy. Ọ̀dà pharmacy kí ni ń ṣe? Pharma kí nìyá rẹ̀ ń ṣe?
Ee, a máa gbó.
Pharmacy nìyá rẹ̀ ń ṣe, sí lòun lọ fi kún ni. Sí náà méjèèjì. Ìyá rẹ̀ ń tàgbó bábádé, kí lẹ́ rà? Àgbo ọba, ewé kìíní, ewé kìíní, èpo kìíní, èpo kìíní, wọ́n wá jẹ gbogbo ẹ̀ papọ̀, ibà ibà lọ́rùn.
Lọ́nà.
Ewé tí ní ẹ̀yìn márùn, ewé kìíní, egbò kìíní, ẹ̀ papọ̀ mọ́ra wọn, lọ sí lọ gún, lọ sí máa lò nárùn lọ́nu. Àìbẹ́ ẹ̀kọ́, ọmọ ń ti mọ gbogbo èyí tẹ́lẹ̀ tó yé, ó wá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe fámásì, ṣé kò ní pàmò ọ̀gá rẹ̀ lágbo ń sùkú?
Hayyakumullah.
Alágbo náà wọ́n ń pè fámásì fa. Alágbo eléwé ọmọ náà fámásì fa.
Packaging ni.
Pákéjì ni. Náà ẹ worú ọmọ yẹn ní ìsìn, ṣé iṣẹ́ àgbo tí màmá rẹ̀ ń tà yẹn, ṣé kò ní rí pákéjì ẹ̀ kó tún sọ di tó dáa ju tí ìyá yẹn ń ṣe lọ́gbọ̀n bá dọjọ́ iwájú?
Hayyakumullah.
Torí bẹ́ẹ̀, òun lọ́lọ́run fi sọ pé innama yatadhakkaru ulul albab, ẹni tó bá ní làákàyè nìkan lọ̀rọ̀ Ọlọ́run lè yé. Ẹ wá wo nǹkan, ẹ jẹ́ fi ààyè lè kún káwá rándọ̀bù wá sí.
Hayyakumullah.
Ọlọ́run ní yarfa Allahu alladhina amanu minkum walladhina utul ilma darajat. Ọlọ́run ní gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo tẹ́ ẹ jẹ́ mùmínì, Ọlọ́run ní gbogbo wa lẹ́ni gíga rẹ níwájú gbogbo wa. Gbogbo àwọn tá a jẹ́ Muslim, tá a gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run lẹ́ni iwájú ni wá, kò sẹ́ni ẹ̀yìn nù wa. Ẹ wá wọn tọ́lọ̀ ń sọ walladhina utul ilma darajat, ṣùgbọ́n àwọn tí wọ́n jọ gàánú yín làwọn tí wọ́n bá nímọ̀. Àwọn tí wọ́n bá nímọ̀ ni wọ́n máa ṣe ọ̀gá ẹ̀yìn tẹ́ ẹ̀ ní. Ó dá sọmọ sẹ́ni wọ́n wá fẹ́ jẹ́ láàrin àwa mùsùlùmí ni. Láàrin àwa mùsùlùmí, ṣé wọ́n fẹ́ máa jí ọmọ ẹ̀yìn ni? Tó o bá fẹ́ jẹ́rú ẹ̀yìn, o ò fẹ́ ṣerú ẹgbẹ́, o ò fẹ́ kí wọ́n máa pè é ránṣẹ́, o ò fẹ́ kí wọ́n kàn máa gbé ẹ̀bà lé ọ lọ́wọ́, ìwọ náà fẹ́ máa gbọ́ fẹ́ máa gbọ́bẹ̀ fún yàn. O ò fẹ́ kàn máa bùn ọ lówó, ìwọ náà fẹ́ máa bùn yàn. O ò fẹ́ kí wọ́n kàn máa gbà wọ́n síṣẹ́, ìwọ náà fẹ́ gbàyàn síṣẹ́. O ò fẹ́ kàn máa bẹ́ẹ̀ wáṣẹ́, ìwọ náà fẹ́ bá yàn wáṣẹ́ tó bá dọ̀la. Kí lọ́ọ́ wà o? Ìmọ̀. Tó o bá ti wá, má jẹ́ ń tọ́ ọ̀rẹ́ mi. Ọ máa wá wọn ni wọn ò ní wá o.
Allah.
Àwọn èèyàn kan wà níṣẹ́ ayé ń wá wọn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn kan sì wà wọ́n ń wá yàn ni. Ṣé wọ́n fẹ́ kí wọ́n máa wá wọ ni àbò fẹ́ máa wá yàn?
Allah.
Ǹjẹ́ ó sọ ọ́ dẹni tí gbogbo ayé ọmọ wá ìmọ̀? Ǹtí ò ní sọ ẹ́ dẹni tí wọ́n máa wá àìmọ̀ kan. Èyí tó wá wá wù ẹni kó múnú méjèèjì. Àfáà ní ta'allumuna nurun yuniru tariqana.
تعلمنا نور ينير طريقنا.
Inuru fi man daiman yata'allamu.
به نور فيما دائما يتعلم.
Àfáà ní ta'allumuna nur.
تعلمنا نور ينير طريقنا.
Ṣẹ́rí ìmọ̀ tá à ń pariwo fún apẹ́káwá yìí, òun nìkan ló lè tan ìmọ́lẹ̀ sí ìrìn àjò èèyàn téèyàn fi ní ṣìnà bá.
تعلمنا نور ينير طريقنا.
Gbogbo ẹni ẹ bá rí tó mọ̀nà láyé, ìmọ̀ ló sọ ọ́ dẹni tó mọ̀nà. Gbogbo ẹni ẹ bá rí tó ṣìnà láyé, àìmọ̀ kan ló ṣì lọ́nà.
به نور فيما دائما يتعلم. به نور فيما دائما يتألم.
Ìmọ̀ wa kí dùn á máa kọ́ lọ ní gbogbo ìgbà tá a bá ti ń kọ́ mímọ̀, òun ni ìmọ́lẹ̀ yẹn ó máa lékún. Gbogbo ìgbà tí ìmọ́lẹ̀ bá ti ń lékún, gbogbo ìgbà yẹn náà ni a máa mọ bá ti rìn láwùjọ.
به المرء بين الناس يزداد رشده، فيبقى رشيدا، فضله يتعاطم، فيبقى رشيدا، فضله يتعاطم.
Ẹni bẹ́ẹ̀, ẹja sáré mímọ̀ o, tá a bá bùkátà sí mọ̀lẹ̀ tí máa jẹ́ kí èèyàn ríran láyé. Kò tí ì yé.
به
Òun wá torchlight tó o fẹ́ tàn, tó o pé tó o bá ti tàn báyìí yóò ríran, òfin ní ṣìnà. The only thing tó o lè ṣe náà ni kó o wá mímọ̀. Tó o bá ti wá mímọ̀, inú òkùnkùn lèèyàn máa rìn o.
به المرء بين الناس يزداد رشدا، فيبقى رشيدا، فضله يتعاطم، فيبقى رشيدا، فضله يتعاطم.
Yàtọ̀ lè balmali dúnà lè ilmi máa ṣàánú.
يا طالب المال دون العلم ما شأنه.
Al-ilmu afdalu ma yahawihi insanu.
العلم أفضل ما يعوي إنسان.
Ẹ bá ń jí ọ̀gọ́rọ́.
يا طالب المال دون العلم ما شأنه.
Alẹ́ yìí.
العلم أفضل ما يعوي إنسان.
Bẹ́yàn bá jí bá yóò sọ pé alhamdulillahi lẹ̀ sí àyà náà.
العلم أفضل ما يعوي إنسان.
Kí ló sọ tó bá
Ẹ̀kọ́ ìyá ara máa ní ìfisẹ́. يا طالب المال دون العلم ما شأنه. العلم أفضل ما يعوي إنسان. العلم أفضل ما يعوي إنسان.
Gbogbo àwọn ọ̀dọ́ náà ń sáré owó káàkiri.
يا طالب المال دون العلم ما شأنه.
Àbá ní kí ni pírọ́blẹ̀mù yìí tó ṣe pé owó yẹn kàn ń sáré ẹ̀ káàkiri?
يا طالب المال دون العلم ما شأنه.
Àsìkò ọ̀dọ́ tẹ́ ẹ wà yìí ní ká ẹ fi sáré mímọ̀, owó padà dé ń bọ̀ bá dojú ọwájú.
يا طالب المال
Ti dàgbà ní ìsìn, ìmọ̀ lè má sáré lọ wá mọ́. Ìmọ̀ yẹn lè ẹwọ́n nǹkan. Ṣe rí tá a wí, ó lè má ti ìyá yẹn ọ̀dọ́ ní ìsìn yìí o. Ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà táwọn ti dàgbà tí wọn ò lè padà sí sùkúù mọ́. Ká sì ní mo mọ̀ ni.
يا طالب المال دون العلم ما شأنه. العلم أفضل ما يعوي إنسان. العلم أفضل ما يعوي إنسان.
Wá sí.